Ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní gọ́ngọ́ sọ ní ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbín-jẹ̀karahun, ìyẹn olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arúsà àkọ́kọ́, tó gbadé gẹ́gẹ́ bí Olùbàdàn 44, the 44th Olùbàdàn of Ibadan land. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀kan pàtàkì lára àwọn alágbára orílẹ̀-èdè yìí tí wọ́n jẹ́ tó jẹ́ ọmọ Nàìjíríà tó wà lára àwọn tó lókìkí jù ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Olóyè Matthew Àrẹ̀mú Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́, tó jẹ́ pé níṣe ni bàbá náà kò ní yọjú síbi ayẹyẹ ìwúyè ọ̀hún, èyí tó jẹ́ káwọn kan máa gbé awuyewuye kiri pé nítorí ìjà tó ṣẹlẹ̀ láàrin Ọbásanjọ́ àti Ládọjà lọ́pọ̀ ọdún sẹ́yìn, ó ní Ọbásanjọ́ ló fi ń sà fún kábíyèsí. Ṣùgbọ́n tó jẹ́ pé ìdí tí Ọbásanjọ́ ò fi ní sí níbi ayẹyẹ ìwúyè náà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yóò ṣàlàyé ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Ọbásanjọ́ tó ti fi ránṣẹ́ sí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Ẹ rántí pé lóṣù kínní ọdún 2006 ní ariwo ńlá sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí àwọn iléègbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n yọ gómìnà Rashidi Ládọjà tó ń darí ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n yọ kúrò nípò, tí wọ́n sì fi igbákejì ẹ̀, ìyún olóògbé Christopher Adébáyọ̀ Aláò Àkàlà, tí wọ́n fi rọ́pò ẹ̀. Ohun tó sì fa wàhálà yìí, ó ní èdè àìyedè àti ìjà tó ṣẹlẹ̀ láàrin Ládọjà àti bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ẹni tó tún ń pè ní Aláàfin Mọ̀lété ní ìlú Ìbàdàn, ìyún olóògbé Àríyìbí Lámìdí Adédìbú, tó sì jẹ́ pé wọ́n ní Ọbásanjọ́ òun ló ṣàtìlẹ́yìn fún Adédìbú tó fi di pé wọ́n yọ Ládọjà kúrò nípò nígbà náà. Bó tiẹ̀ jẹ́ pé Ládọjà padà fi ilé ẹjọ́ gba ipò ẹ̀ padà, ṣùgbọ́n tí wọ́n jẹ́ oríṣà kejì ṣe nítorí pé Àkàlà ló padà jáwé olúborí lásìkò ètò ìdìbò ọdún 2011. Ṣá o, nítorí eléyìí ni wọ́n fi ń gbé awuyewuye kiri pé Ọbásanjọ́ fi sá níbi ayẹyẹ ìwúyè náà ní ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ní ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé Ọbásanjọ́ ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni, òun náà wà níbi ìpàdé àjọ àgbáyé tí ó gba àwọn olórí orílẹ̀-èdè káàkiri àgbáyé yóò ti pàdé, ìyẹn United Nations General Assembly tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè United States of America. Ẹni ò jẹ́ kí Ọbásanjọ́ kó lè wà níbi ayẹyẹ ìwúyè náà. Ṣá o, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ládọjà, ó ti ṣèkìlọ̀ fún kábíyèsí nínú àtẹ̀jáde tí agbẹnusọ kábíyèsí, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Akínyẹmí, tó fi síta lórúkọ Ọbásanjọ́ ló ti sọ fún Ládọjà. Ó lóun kí kábíyèsí kú oríire o, ṣùgbọ́n kí kábíyèsí, kí ọba Ládọjà kó ṣọ́ra o fún òṣèlú ṣíṣe, kó rántí pé òun ti báṣọ òṣèlú sílẹ̀, òun ti di bàbá gbogbo aráàlú báyìí o, tó sì ní ọba tó bá fẹ́ níyì ó gbọ́dọ̀ sá fún òṣèlú.